Nǹkan kan wà tí wọ́n ń pè ní people's consent. Tẹ́ ẹ bá fẹ́ ṣèjọba lé wa lórí, a gbọ́dọ̀ gbà pé ẹ wá ṣèjọba lé wa lórí, àti pé bá a ṣe ṣe nì ohun àwọn èèyàn wà lára constitution tán ṣe yẹn. Díẹ̀ náà wọ́n kàn change ẹ̀ ní 1963 ni pé kí Nàìjíríà ó lè jẹ́ òmìnira pátápátá, kó já wa ní àní iṣẹ́ máa ní pé ọba, torí pé queen ni head of government nígbà tán fún wa ní independence, but 1963 àti ní head of government wa tó jẹ́ Azikiwe ńgbà yẹn. Wọ́n pe àwọn aráàlú, àwọn ẹlẹ́yàmẹ̀, àwọn tá a lè pè ní ẹ̀yà kọ̀ọ̀kan tàbí orílẹ̀-èdè, torí gẹ́gẹ́ bí tí àwọn olóòbó máa ń sọ, nation ni ethnic groups yẹn, nation Yorùbá nation ni, Igbo nation ni wọ́n, they are
Yorùbá nation.
Orílẹ̀-èdè kan.
Ethnic nations ni wọ́n kó tó di pé apá wọn pọ̀. So àwọn èèyàn yìí wọ́n ní wọ́n kópa tiwọn nípa òfin tí wọ́n ṣe fún wọn gbà yẹn. Tá a bá wá fẹ́ ṣòfin míì tí ó jẹ́ ní táwọn èèyàn gbà, a gbọ́dọ̀ tọ ẹsẹ̀ ìgbà yẹn, a gbọ́dọ̀ jẹ́ káwọn ní kí Yorùbá ó sọ ohun tó wà lọ́kàn rẹ̀, kí Ìgbò sọ ohun tó fẹ́.
Nation múlẹ̀. So tí a bá wá ṣe àtúntò ẹ̀, instrument kan bẹ, òun ló dàbí àyànmọ́ orílẹ̀-èdè.
Kíni?
Òun là ń pè ní constitution. Kì í sì sọ lọ́n bẹ́ẹ̀ ni àwa láwàá jókòó láfi ọwọ́ ara wa tún ìwà ara wa ṣe, bá a ṣe fẹ́ rè, bá a ṣe fẹ́ rè.
Kófin wa ó rí.
Unfortunately, nítorí jẹ́ ká máa pariwo restructuring sí ni wípé àṣìṣe 1966 yẹn tán lẹ gbogbo ẹ̀ papọ̀, Second Republic kò correct ẹ̀, wọ́n consolidate ẹ̀ ni. Third Republic, àwọn ẹ̀rí pálígbò.
Tí wọ́n da orí
Now Fourth Republic tó jẹ́ kí á wá ráyè, ẹ rí i pé àwọn tí wọ́n ja ogun Fourth Republic, àwọn NADECO àtàwọn ọ̀dà, ẹ rí i pé gbogbo wọn, wọ́n ta ni wọn àtọ́. So ibi tí irú constitution tẹ́tẹ́wọ́ gbàǹgbà náà Ó ti dání, òun náà lọ́wọ́ yọ alẹ́nu lónìí.
Ó fẹ́ dẹran onídìí mọ́ wọn lọ́wọ́.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ṣàfẹ́ democracy at all cost, but what kind of democracy? Ibi tí wọn wá yẹ̀wò nìyẹn. Ìgbà tán fún ọ ní, ẹ rí i pé kèé wá sàwọn náà tó wá ṣe constitution yẹn, sójà ló ṣe constitution, extension of 1979 Second Republic constitution.
Òun náà tó ń gbé.
Òun náà brush náà kàn tó wọ́n tún wá bàjẹ́ síwájú sí i, torí pé ti 1990 àti ẹ̀tún fíà jíńtín, eléyìí tí ẹ̀ wá burúkú pọ̀ jù.
Pé wọ́n tó ń bàjẹ́ sí ni.
Wọ́n bàjẹ́ sí nítorí wípé agbára tí òkè ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Second Republic tó wà jọjọ́ exclusive preserve kò tún á pọ̀ tó eléyìí tó ní èso tiẹ̀ wà á pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ ni. So nísìnyí tá a bá fẹ́ tó ṣe constitution, lèmi lè sọ pé àní àkànní governing document lásán la ní. So tá a bá fẹ́ tó ṣe ń sìn, á ṣẹ̀ṣẹ̀ wá ní constitution, torí constitution kó tó lè máa jẹ́ constitution, wọ́n láti wà people centered, wọ́n láti wà negotiated, wọ́n láti wà ní by consensus, representative of the people ni. But nísìn àwọn kan náà jókòó tán sọ pé we the people.